حمدا لخالقنا، شكرا لرازقنا، مجدا لمرشدنا الشيخ ارزقنا. Eléyìí ni ètò yín, ètò wa, Dinul Haq, èyí tí a máa ń ṣe prógrámù ní abẹ́ rẹ̀ ní gbogbo ọdọọdún. Orúkọ èmi tí mo ń sọ̀rọ̀ ní Harun Zakaria Zeriki, tí mo wà pẹ̀lú bàbá wa àgbà tí wọ́n máa ń bá wa sọ̀rọ̀ lọ́dọọdún náà, bàbá wa Asheikh Alfọ́ọ̀dì, Asheikh Abdul Muhsin Urzukuna. Ọlọ́mọṣà jẹ́ kárẹ́mi wọn lò pẹ́, wala la ilaha illallah. Èyí tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ lénìí, òun ni sàárà ṣíṣe.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أوجد كل شيء من العدم. صلاة وسلاما على رسول الله محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه إلى يوم الدين. اليوم كعاداتنا نود أن نتكلم بما يتعلق بالصدقة كما قال الله تعالى في القرآن. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi rabbil alamin.
Ọba tó ṣẹ́ wa kù dè ní tó tún mú wa pàdé lórí ètò lénìí láyọ̀ nírọ̀rùn, Ọlọ́run àmọ́ lóore.
Alhamdulillah.
Akí ọ̀sẹ̀lá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin olùgbọ́ mi, ìtọ́lọ́mbà ní sọlé náà ní pàtàkì ọrẹ títa, sàárà ṣíṣe. Ǹjẹ́ pé ní àwùjọ lénìí ó ti fẹ́ dàbí ẹni pé èèyàn tó ń ṣe sàárà kàdánwò, èèyàn ṣe sàárà kan bànújẹ́, àbí èèyàn ṣe sàárà tó kàn dààmú, léyìí tí ó sì rí bẹ́ẹ̀. Òdì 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 ní nǹkan ń gbé wá máa lọ lónìí. Ọlọ́run fẹ́ ṣàlàyé fún pàtàkì sàárà. Ọlọ́run ní wa ó ń sẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن تبدوا صدقات فنعما هي، وإن تخفوها فتؤتوها الفقراء فهو خير لكم، ويكفر عنكم من سيئاتكم، والله بما تعملون خبير.
Ọlọ́run ní wa ó ń sẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam.
ما أنفقتم من نفقة أو نذرتم من نذر
fa inna Allah
فإن الله يعلمه وما للظالمين من أنصار.
Wa ma anfaqtum min nafaqa.
وما أنفقتم من نفقة.
Nítorí ẹ̀ná lówó ní dáadáa tẹ́ ẹ̀ná níṣẹ́ rí.
أو نذرتم من نذر.
Àbí lè rí kan lè ṣe fún ẹ̀rẹ́ rẹ̀ múṣẹ́.
فإن الله يعلمه.
Ọlọ́run mọ gbogbo ẹ̀ lọ́mọ, gbogbo ẹ̀ lórí.
وما للظالمين من أنصار.
Gbogbo alábòsí tọ́bẹ̀ sọ ẹni rẹ̀ di ẹni ibú, tọ́bẹ̀ da sàárà àrùn máwọn èèyàn lójú, Ọlọ́run ní ràn wọ́n lọ́wọ́. Ó ti tán lọ́wọ́rọ́.
إن تبدوا صدقات.
Sàárà tẹ ẹ bá ṣe ẹsẹ̀ láṣẹ hàn ní gbogbo ayé rí.
فنعما هي.
Ọ̀dà kò sí tó burú mẹ́ bá ní ẹ̀yọ̀ bá ti bàjẹ́.
وإن تخفوها
Ọba ṣe jẹ́jẹ́ náà tẹ́nì ẹ̀kọ́ ọmọ.
وتؤتوها الفقراء
Ó fẹ́ tó ní ìdí ẹ̀ láì ní mẹ̀kúnnù.
فهو خير لكم.
Olòṣì ọdẹ fún ẹni ẹ̀kọ́ ọ̀dẹ̀ gbó fún yàn lówó, olóore fún ọ tó lóore yín tó dáa jù.
ويكفر عنكم من سيئاتكم.
Kódà sàárà àti ṣe gbangba ní àbí kọ̀rọ̀, ìmọ̀ pààyà ṣiṣẹ́ rẹ fún yàn ni, ìmọ̀ láyàn nú ewu ni, ìmọ̀ kọ́ èèyàn nú àdánwò ni.
والله بما تعملون خبير.
Gbogbo ń dáhùn bá yé sí Ọlọ́run fún wa nílò rẹ̀. Ṣe rí àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ọ̀rọ̀ ńlá ni o. Bí èèyàn bá lè jẹ́ pé ẹni tí ọ̀rọ̀ Ọlọ́run wọlé sí là tọ́gbà pọ́lọ́ ní ń sọ̀rọ̀, kò yẹ kéèyàn dàyé rúmọ ẹ̀ lọ́wọ́. Ẹ bọ́lá ń ṣe gbọ́rọ̀ yẹn, gbogbo ń tẹ́ ẹ bá rí ẹ̀ ná. Èèyàn wá fún yàn kan lówó, Ó wá lóhùn tó ń fowó yẹn lọ sàbúrú fẹ́ lómi, kò ní séyàn.
Allahu Akbar.
Tó bá fi àníyàn aburú séyàn lórí téèyàn fún un, béèyàn bá jẹ́ kó yẹn tó lọ́nà nìyẹn fi ṣe ọrẹ yẹn fún un, ó ní ó kàdánwò yẹn.
Allahu Akbar.
Yẹ padà orí ẹ̀.
Laisa alayka hudahum walakinna Allaha yahdi man yasha'u.
Ní ọgbọ́n ti gbọ́dọ̀ wá.
Wa ma tunfiqu min khairin falaanfusikum.
Ẹgbọ́n kan.
Wa ma tunfiquna illa ibtigha'a wajhi Allah. Wa ma tunfiqu min khairin yuwaffa ilaykum wa antum la tuzlamun.
Àwọn èèyàn ọmọ sàárà ṣe ni ọ̀yẹ́ wọn máa wọn sàárà fún ọkọ̀ tó máa ṣe pọ́nlẹ̀ ìlànà ní ìsìn ìyá àdá sàárà màmá tẹ̀mátì wọn fẹ́ lómi kò lè sàárà. Sàárà kọ́ nìyẹn, wọ́n sì máa wọn ṣe lórí fún ọ tó ṣe má di mọ̀nùmọ́ra rẹ̀. Bí yẹn bá ṣe lawọ́ sọ́lọ̀ ń sí lè yóò ṣe lówó sí. Nínú àti yẹn ń gba ògùn owó tó lágbára ju sàárà yìí ṣe wà. Wọn ná múrí kan ₦50, sàárà wà nìyẹn. Àwọn fún yàn múrí kan ọjọ́ Friday wà lọ Jímọ̀ ní ọ̀nà múrí kan. Wọ́n tẹ́lẹ̀ mi ná fún sàárà lọ́dún kọ 1,000. Kódà owó tọ́lọ́kọ̀ ò lè gbà lọ́wọ́ ẹ̀, tí mọ́lúwà ò lè gbà lọ́wọ́ ẹ̀ ní ó lọ fi sàárà mọ́sálásí ní mo lọ ṣọ́ọ̀ṣì. Owó tó kàn kó wọ́n ti lẹ̀ ọlọ́kọ̀ gbà yà nígbà pẹ́ ní ẹ̀kan ò ní rí yá àjò ní kolo.
Laisa alayka hudahum.
Yá máa retí èrè iwájú Ọlọ́run, ogun ló ti rí tó jáde yẹn rí ọ̀dà.
Allahu
Ìwọ̀n tí sàrà lọ́wọ́ ṣe kò lè bóyá lówó túlù túlù, kò lè bóyá, kò lè yọ̀yẹ̀ kó tó ọ̀fìn. Ẹnìkan jẹ́ oní ń dààmú ọfẹ́ travel wọ́n ní di 300,000, wọ́n dààmú kì í iṣẹ́ owó oṣù rẹ̀ ọ̀ka, ó sì torí ọ̀fà wọ́n ti fún láti mísàn tó fẹ́ lọ. Ọ wá lọ prógámù kan, àwọn bí wọ́n ti jáde sùkúù láti secondary school ní wọ́n á ṣe ẹnìkan, bàbá kan wá kú nu wọn, wọ́n wá gbogbo àwọn èèyàn tẹ̀ pé ẹ̀yin ọ̀rẹ́ mi àti pilẹ̀, wọ́n wá pàdé ọ̀rẹ́ kan bẹ̀, wọ́n pọ̀. Yẹ bá ní bóun ní kankan, wọ́n kàn sọ̀rọ̀ náà ní àwọn ìṣẹ̀lẹ̀ ní ọ̀fà kan, kódà ìgbà bàbá ni ó di òun òró kankan fún mi lákàntì ẹ̀. Wọ́n ti ra kẹ́yìn yóò tún máa súnmọ́ bí 30 years fún mi lákàntì ẹ̀. Lójú ẹsẹ̀ ó dẹ̀ sẹ́ni half a million sí 500,000.
Allahu Akbar.
Ìyá ẹ̀ wàá mọ̀, ìyá kàdé lẹ́kàn àwọn yòówù kan yẹ wá sàwárí paid kí n lọ paid láti nígbà tí ìsànjẹ ní àwọn bí àwọn sọ̀wọ́ ọba lọ yẹ ọba lọ kọ rẹ ọba kọ rẹ pé ah, ọmọ yẹn ni akéwì tó ń sunkún, ó ń sunkún ni, ah, kí ló tó ń sunkún?
Allahu Akbar.
Ṣé kó àwọn ọmọ ògbọ́n kọ́ ọmọ aláre ni? Òde tó fẹ́ sórí rẹ ní ipa tòun sì ká àti ọ̀ràn lọ́wọ́, èyí tó ń fẹ́ lówó fún òun jù lẹ̀ tó lóun ti ṣe tòun òun jù lẹ̀ wọ́n á ṣe fún wọn. Sàrà nìyẹn.
Lan tanalu albirra hatta tunfiqu.
Ẹni bá fẹ́ rọrẹ láyé òun náà ṣe dáadáa fún Ọlọ́run ló wí ọ̀rọ̀ mi tó náà. Bí wọn náà bá ń tá a fẹ́ràn jù lówó, Ọlọ́run bá ní tẹ́ ẹ fẹ́ràn jù owó ni o.
Lan tanalu albirra.
Owó, Yorùbá ní owó irun mú ni. Òde bàtú kódà ibi ó lè lára èèyàn dé, ẹ bá wà lè jù ú lẹ̀ yọ̀gà.
Lan tanalu albirra hatta tunfiqu
Kì í wá sọwọ́ nìkan, àwọn èèyàn ní dúkìá lọ́wọ́ tí yàrá ń jẹ lòmíì tí ó sì lè fi tọrẹ.
Wa ma tunfiqu min khairin.
Ẹlẹ́mìí ṣe kọ́ ìdá rẹ̀ bí ọkọ́rẹ́ ti ga ibẹ̀ òwú bọ́.
Fa inna Allaha
Irú lẹ́ọ̀dẹ̀ lòmíì ilé ńlá dẹ̀ ni.
bihi
Ọ̀dẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀ kò lọ́bẹ̀ mọ́, kò wádìí ẹ̀wò mọ́, ìyá sí ìjà àwọn kan fẹ́ wọn fi wò tó wò.
Allahu akbar.
Ọlọ́run ní sàárà ṣíṣe.
Lan tanalu albirra hatta tunfiqu mimma tuhibbun.
Ẹni bá fẹ́ ga láyé tó fẹ́ dépò tó special, torí pé nínú ayé tá a wà yìí ọlá ju ọlá lọ.
Allahu akbar.
Ẹ wò pò gómìnà, ẹ wò pò ààrẹ, àtàwọn kò mí bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, èèyàn kan la fẹ́ mẹ́. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ ní sì máa ń wárú ẹ̀. Téèyàn kan bá dé irú ipò yẹ, ọ̀nà tó rí ọgbà débẹ̀, ẹ sọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀, ọlá sẹ́lẹ̀ tó dáa. Kàbí káwọn tó bí, àwọn tó bí, àwọn tó bí, àwọn tó bí, àwọn tó bí, kí wọ́n ní àṣẹlẹ̀ kan tó jọ rẹ̀ tó dáa, tọ́lọ́ ń gbà lọ wọn.
Allahu akbar.
Ipò tó bá ti ga báwọn tí Yorùbá ń dùn kọ́ wá jámínì kan lọ́wọ́, ẹ sọ dáadáa, ọlọ́sẹ̀ tó dáa wájú ọlọ́ni. Ọlọ́ni kan dá ẹ bá fẹ́ jẹ́ èèyàn rẹ láyé tó fẹ́ ga special kọ́ dá sára.
Hatta tunfiqu mimma tuhibbuna.
Ìdúwà náà fẹ́ fílẹ̀ fílẹ̀ nítorí Ọlọ́run àwọn tó gbẹ̀yẹ̀.
Wa ma tunfiqu min khairin.
Nítorí ẹ bá ná lóore láyé.
Fa inna Allaha bihi
Ọlọ́run máa mo ní èèyàn bá ní èèyàn máa ń ná, èèyàn máa ń ná mà, èèyàn máa ń náwó, èèyàn máa ń nọ́lá, èèyàn máa ń nọ́rọ̀ ẹnu.
Allahu akbar.
Èèyàn máa ń nípa mi kájí yanjú kí ni jẹ́jẹ́ yẹn jẹ́jẹ́ jẹ́jẹ́ máa dá. Ṣùgbọ́n sàrà lónìí ayé ọ̀gbọ́yé mọ́. Ẹni mi bá tó fẹ́ ṣe sàrà bẹ́ẹ̀ ni yáà tó máa mú owó tó máa fi gbogbo rárá. Yáà fi wúra gbogbo kọ́ gbogbo fùrọ̀ gbogbo ẹ̀ ní yáà fi wúra. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ẹni ìṣáájú wọ́n gbọ́ yí púpọ̀, wọ́n yẹ sẹ́ máa náwó.
Allahu akbar.
Wọ́n ní ìkan náà àwọn sàhábà sẹ́lá Muhammad tó ń jẹ́ Abubakari.
Sọ́sọ́lá.
Abubakari ni wọ́n jọ kan ikàn mọ́ kó nígbà tí kásùn máa tán yóò wá kó nínú, yóò wá lẹ́yìn ìlú.
Ibi tí máa ń lọ yẹ yọ kàn wọlé yẹ lọ ilé kíkà kàn wọlé lọ. Tó bá pẹ́ díẹ̀ àtúnbọ̀ ta àtúnpadà sínú ilé tiẹ̀ náà. Wọn láwọn kan wá tẹ̀lé ìjọ kan wá ní ẹ̀dá kan lóde mi ò mo fẹ́ wọlé yìí o, ẹ má tẹ̀lé mi o. Ọ wá wọ bẹ̀ lọ, ọ pẹ́ ó tún wá bọ́ ta. Àwọn ọmọ tí ń lọ sí, wọn tí ń lọ sí. Ńgbà wá tọ́ wá kú. Ẹni tó wá gbapò lẹ́yìn ẹ̀, tá gbapò lẹ́yìn ẹ̀.
Umar.
Ẹ̀gbọ́n kẹsẹ̀ sábà ni, ìgbọ́dọ̀ máa. Àwọn mọ̀rọ̀ gbapò lẹ́yìn ẹ̀. Òun náà wá wò pé kí ni Umaru, kí ni Abakiri lọ́mọ ṣe nílé iná. Òun náà wá kọrí bẹ́ẹ̀ njọ́ kan. Nígbà tí ó wọ̀ nílé yẹ, ó wá bá ní tó ṣe lé màá bẹ́ẹ̀.
Allah.
Ó wá bá arúgbó kan bẹ́ẹ̀, arúgbó ni kò rí náà, kò lè rìn, kò lè sọ̀rọ̀. Àwọn kí ni ilé wa ń ṣe ń bì? Wọ́n sì nígbàgbọ́ síra wọn pé àwọn iṣẹ́ yẹn bú.
Allah.
Àwọn nígbàgbọ́ nínú ara wọn, dàbí àwọn táwọn arúgbó síra wa. Pé ìyá òun ẹgbẹ̀lẹ́ o, kò lè sọ̀rọ̀. Kí àníyá yìí ṣe ń bì? Ó wá wọlé pé ibi ìdọ̀tí. Nítorí ibi ìdọ̀tí, ìdọ̀tí ò tí ì pọ̀. A jẹ́ pé ọkùnrin yìí wá máa ṣe nǹkan bínú. Àti àti ń sọ̀rọ̀. Ìyá bá ní, wọ́n wo nu, olóhùn lágbájá ni o. Ẹnìkan tí máa bí lòun wá wo kí ni máa ṣe. Onísọ̀rọ̀ rẹ̀, oníbẹ̀ẹ́ ni, oníyọ̀kan wọlé wá, yọ̀gbọ̀n gbálẹ̀, yọ̀gbọ̀n gba gbónú ilé, yọ̀gbọ̀n bẹ́ẹ̀dì, yọ̀gbọ̀n fọṣọ, yóò sọ àbọ̀ dáná oúnjẹ. Kọ̀lẹ̀ ní bò ń sọ̀rọ̀ kan tí fi bọ́ta padà. Ẹ̀ ń tẹ́sẹ̀ nù, olókè, wọ́n ti tán, wọ́n máa ń bọ̀, wọ́n náà bá ń ṣe bẹ́ẹ̀. Wọ́n náà bá jílẹ̀ bẹ́ẹ̀ láàárọ̀, yọ̀bá ya ń gbálẹ̀, yọ̀bá fọgbó ilé, yọ̀bá dáná oúnjẹ. Ó wá kó èso fún yàrá sódà bínú fún yàrá kan. Ìyá àwọn àjẹsí ẹni, ojú màpọ́lẹ̀ rẹ ti kú. Náà bó lọ sí mà, ó ní wọ yọ èso ní dàbínù.
Allahu akbar.
Ọ̀rẹ́ rẹ ti máa wà, òun ti máa yọ èso dàbínù.
Allahu akbar.
Ẹ wo orí.
إن جاءني سائل قلت مرحبا.
Ìntàwà ò ṣe mọ́lẹ̀ nínú tí wọ́n bá ti wà wọn sàrà fún àní ṣe.
وأفضل أيام الفتى حين
Má dùn nígbà tí wọ́n fi ọ jẹ nítorí sàrà. Má dùn nígbà tí wọ́n fi ọ jẹ. Sàrà yìí ṣe máa ń pàbínú lọ́rùn, yìí máa ń pàbínú lọ́rùn ẹ̀rí yẹn ni.
Allahu akbar.
Kì í bọ́lọ̀ ń bínú sí yàn. Bọ́lọ̀ bá ti bínú sí yàn, ọ̀rọ̀ èèyàn máa dáa ni.
Allahu akbar.
Yọ kàn máa da, ọ̀rọ̀ ọmọ da, ọ̀rọ̀ ọkọ da, ọ̀rọ̀ ìyàwó. Èyí ní sọ̀rọ̀ kankan ayé. Bí sọ̀rọ̀ bá ń bọ̀ gan, yóò fúyẹ́. Ọlọ́run bá yẹn ti dànù.
Allahu akbar.
Iṣẹ́ sàrà nìyẹn o. Ó ju ayẹta gbogbo téèyàn ń dè mára, téèyàn kàn ń jìnnà sọ́lọ́run, ó jù lọ. Sàrà ọmọ làánú ewu, wọ́n yìnbọn mọ́ yàn kò ní rán yàn. Sàrà àwọn sàrà. Wọ́n gbẹ́ kòtò fún yàn báyìí, wọ́n gbẹ́ ẹ̀yà gba bí yọ̀nà rè ọ̀nà àwọn sì gbẹ́ kòtò bẹ́ẹ̀, yọ̀dẹ̀ gba bẹ̀ kọ̀dẹ̀ nírì.
Allahu akbar.
Sàrà ní sẹ́ni yẹ, ṣùgbọ́n torí pé sàrà táwọn ṣe láyé òde òní, sàrà mẹ́pin ni. Ẹni ọba fẹ́ràn, ẹni ọba dáa sí a láàbọ̀ ní nǹkan. Ẹni tí ọba dáa sí a, orí ọ̀tá, olówó kí ni lọ, bẹ́ẹ̀ni, ọmọ pátá mi, ọ̀tá rẹ̀ ń ta ni. Kí lọ́kọ̀ pẹ̀lú ọ̀tá? Àpàápàá àsìkò tá a wà nínú ẹ̀ Nàìjíríà yìí títa le, tilẹ̀ rọ, àwẹ̀ látún wá wà nínú ẹ̀ látún ẹ má jẹ́ bí ọ̀pọ̀ àwọn èèyàn. Má jẹ́ mọ̀ pé àwọn ń gbàwẹ̀ nú àwẹ̀.
Allah.
Jẹ́ ọ̀dà ọlọ́mọ fara ní nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Kó sì jẹ́ àánú wa.
Àmín.
Kó gbàdúrà nìkọ̀ọ̀kan wa. Gbogbo táàfin máa sí ọlọ́nkọ̀rọ̀ fún wa.
Àmín.
Aláàánú kọ́lọ̀ rẹ̀ nìkọ̀ọ̀kan tiwa náà.
Àmín.
Wàá sàánà ní aláàánú fáwọn ará yé já náà lè máa rí ṣe.
Àmín.
Jẹ́wọ́ ìta náà máa wà lókè mẹ́jọ wà lẹ́nìkan.
Àmín.
La hawla wala quwwata.
يا ربنا يا إلهي طول حياة ارزقنا. قربوا في كل خير، جنبوا في كل شر.
Min kulli sharri.